Ètò bá bá ètò bá bá ètò bá bá ètò bá bá ètò ló wọlé ní pẹrẹwu lórí Orísun. Gbogbo ojú tó ń wò mí nínú ilé, ẹ kú dédé àsìkò. Ṣe dáadáa ni mo bá yín? Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lára Olúbọ̀. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò. Àlejò mi lórí ètò lẹ́ni, wọ́n mà ti wà ń kálẹ̀, ṣùgbọ́n kí n tó wá fi wọ́n hàn yín, á lọ̀lẹ̀ agbára. Ká tó wá lọ̀lẹ̀ agbára, ẹ̀yin náà mọ̀ pé kò sí ní ká má jọ sọ̀rọ̀ sí fúnra wa tó. Ẹ wá wò ó, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ mi bá fi tọmọdé sọ. Ẹ dákun, gbogbo ẹ̀yin bàbá àti ìyá tó bí mi tẹ́ ń wò mí nínú ilé, ẹ bá ń fi tọmọdé gbà, ẹ bá ń wò pé tó ọmọdé ló fi sọ, ẹ bá ń fi ojú àgbà, kẹ wá bá ń fi gbé. Ọ̀rọ̀ mi lẹ́ni, ó bá tọkọ-tìyàwó sọ̀rọ̀. Ǹjẹ́ tọkọ-tìyàwó àti àwọn tó ń gbègbèsẹ̀ láti fẹ́ra wọn, ǹjẹ́ ẹni tẹ́ fẹ́ fẹ́ yẹn, báwo lẹ ṣe mọ iṣẹ́ tó ń ṣe sí? Ǹjẹ́ ọ̀rẹ́ ẹ lèèyàn tó fẹ́ fẹ́ àbí èèyàn tó fẹ́ sílé? Ok, now ẹ ti fẹ́ra yín sílé and kò dán mọ́rán. Ọ̀nà wo ló rò wípé ó yẹ kó o gbé gbà kẹ́ fi wá di tọ̀rẹ́tọ̀rẹ́, kó wá di wọléwọ̀de? And tí o tiẹ̀ máa ń rí ọkọ ẹ àbí ìyàwó ẹ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ẹ, best friend ẹ? Báwo lo ṣe ń relate pẹ̀lú partner ẹ sí? Because the thing is, àwọn nǹkan kéékèèké tá a kà sí yìí, ó máa ń fa gbọ́nmi sí omi ò tó nínú ìgbéyàwó, ó máa ń fa gbọ́nmi sí omi ò tó nínú relationship. Ẹ wá wò ó, àmọ́ rìn kórí má jì. Mi sọ wípé kò sí ni kí kó má sí misunderstanding, because tá a bá ti ní misunderstanding, a lè understand ara wa. So tá a bá ní the misunderstanding la máa understand ara wa, ṣùgbọ́n kí misunderstanding yẹn kó má lọ pọ̀ ní àpọ̀jù débi tó ti bẹ́ẹ̀ tẹ́ pé wọ́n á sún ẹnì kejì. Ǹjẹ́ ọ̀rẹ́ ẹ ló fẹ́? Ṣé ọ̀rẹ́ ẹ ló fẹ́ fẹ́? Iṣẹ́ tó ń ṣe, ṣé o ní good understanding about that job tẹ́nìyẹn ń ṣe? Iṣẹ́ tó ń ṣe gangan, tó yàn láàyò, nǹkan tó wù ú, tó wù ẹlẹ́dàá ẹ̀ tó ń ṣe, tó fi ń mówó wọlé, ṣé o ní understanding about it? Ìdí nìyí tó yẹ kí n gbé àwọn àlejò mi wá sórí ètò lénìí. Ah, ẹ fẹ́ meet àlejò mi. Ọkọ adẹ́rìn-pòṣónú, ìyàwó aṣaralóge, àwọn méjèèjì náà ń ṣiṣẹ́ opposite sex. In fact, ẹ̀rọ ojú mi bó ṣe rí rèkèrèkè ní ìsìn, ìyàwó ló ṣe ojú mi bẹ́ẹ̀. Ọkọ náà, ẹ wọ, ẹ fẹ́ meet àlejò mi. Ẹ jẹ́ ká lọ sí agbára. Gbogbo tó ń wò mí nínú ilé, tí mo bá padà dé, àtẹ̀mí àti àlejò mi lájọ máa wọlé dé o, nítorí pé lẹ́ni, oh my God, ẹ fẹ́ meet àlejò mi. Ẹ kú dédé àsìkò.